Tẹ́lá wa kan wà tá a bá ti fall in love àìní làákàyè, ọpọlọ wa máa ń ṣiṣẹ́ yìí ni yóò àmọ́ ká 1 2 3 bíi lítà lé epo kì í sì ṣẹ̀bi wa torá ní spirit police and climb, Bonnie and blind. Ah, if I see 10K like this, I go first restart my life. I no sabi anybody again. Set up a new business, buy new house for Lekki, new car, go vacation for 2 weeks inside sky. Ló bá tán yàrá yà yín dé.
When supper hits different.
Ṣẹ̀wá so àjọ téèyàn ń gbà tẹ́lẹ̀ gan, èèyàn rájọ gbà mọ́. Àbí kí n dẹ̀ rí brand iṣẹ́ daddy mi ni? Bóyá kí n máa ṣe babaláwo.
Ah ah, mi ò rí status ẹ mọ́ lórí WhatsApp mi. The same thing náà lórí YouTube, the same thing náà lórí Instagram, same thing náà lórí Facebook. Ibo ló wà náà?
Nígbà tẹ́ni yóò ní ròyìn, èmi ti block yín.
Ẹ lọ bọ́dà bíbu, ẹ̀ káàsán. Nọ́mbà ìyàwó yín tẹ fún mi tẹ ní bọ́ sáàtì WhatsApp kí n ránṣọ́ lọ́wọ́ wọn. Mo wo DP wọn ní ìsìn kíríkà tí ń jókòó bí ẹni tó fẹ́ ya fọ́tò obituary rẹ̀. Ọ̀ wọ́n tún wá kó pákó ẹnu bí ẹni fẹ́ fo gọ́tà. Àǹtí ò fáì o, wọn ò fáì rárá. Wọ́n tún wá ṣe párí bíi párí ẹ̀sìn. Sẹ́rígbà mo wá sùn mú fọ́tò wọn tí mo tẹ̀ tí mo fà mọ́ra, gbogbo orun ojú wọn tó rí bí ìpèpè ẹ̀já báyà gbèrè ló kún bẹ́ẹ̀ kó sì mọ́ lọ pa yín dànù lọ́jọ́ àìpé. Ọ̀ ẹ mọ̀ pé wọ́n DNA wọn. Wọ́n wá jókòó, wọ́n kákò, wọ́n rí bí àyà, wọ́n wá bá kẹ́ẹ̀gì 2 litre dọ́gba sí èsè pọ̀ lẹ́fẹ́fẹ́ sá. Àwọn kọ́ ló wà ní DP.
Èsè fake sọ ní wíwẹ bí ọ̀dà ọ̀rà bàtà 15K láìpọ̀ ní bùkátà tó ń bọ̀. Wọ́n wá fẹ́ rí dínkù mi, ọmọ pé mi kan bá rí dínkù wọn.
Chioma no dey disappoint. You know why? Chioma no be Amaka. Chioma no be Amaka. Chioma no be Amaka.